Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó dámọ̀ tí wọ́n bá ní kò ṣòro dámọ̀. Alhaji Abdul Wasi Alabi Pasuma Wonder, ìjọba
Masha Allah.
Àlìjánná,
Fújì.
Ìfọ̀kànbalẹ̀
Fújì.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmì Fújì.
Alhaji Abdul Wasi, Ọlọ́run ní pa yín rẹ́ o.
Àmín.
Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ní kẹ́ ẹ ṣe dámọ̀. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wọ́n mọ sínú rẹ̀ kó gbà tí bẹ́ẹ̀ láyé. Wọ́n sì máa ní, ṣùgbọ́n kí ni wọ́n fi mọ̀ wọ́n?
Allah.
Ìlànà tọ́lọ̀ ní kí wọ́n fi mọ̀ yín, Ọlọ́run kan wú, Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀ o. Àwọn kankan wà, àwọn èèyàn láti máa wọ̀ pé ọyẹ kó rí bẹ́ẹ̀. Tọ́lọ̀ bá fẹ́ lu jàlálíyà rẹ̀, kò sí ohun tó tú láti Ọlọ́run fún kankan. Ọ̀rọ̀ àpẹẹrẹ ní kọ̀ọ̀kan mọ́ ibẹ̀, wọ́n lè wọ́n lọ́kọ́ pé òrí bẹ́ẹ̀.
Masha Allah.
Pasuma Wonder, ẹni ọ̀wọ̀ ní bẹ́ẹ̀ tí ń ṣe pẹ̀lú àwọn afá, ẹ má dàgbó, ẹ má dàgbó, torí gbogbo ẹni wọ́n bá pọ̀ fáwọn tí ń ṣe tọ́lọ́run mọ́ni àṣọ ọ̀hún kọ́ni àṣọ àlà wọ́n mọ́ni àtọ́ ọ̀hún kọ́ni àtọ́ àlà. Ẹni wọ́n bẹ́ẹ̀ ti takò àfa àtakò Ọlọ́run láàfa ògidì o. Ọpẹ́ kó tó fún àfa àti gẹ́rí èèyàn létí. Àfa gidi, ẹni wọ́n bá takò takò Ọlọ́run, ẹni wọ́n bá ṣe tiẹ̀ ṣe tọ́lọ́run, torí wípé àwọn ànábì Ọlọ́run, àwọn àfa ló jogún. So ipò táwọn ànábì wà nínú ọlá nígbà tí wọ́n bẹ láyé, àwọn kọjá àfa náà dàbí ànábì fún àwọn tí bẹ láyé. Pasuma Wonder, Ọlọ́run nípa yẹn o.
Àmín.
Ẹ̀yin nu Ọlọ́run nu ládàá sàrà, Ọlọ́run níbi dòyìn. Ládàá kárí yàn kápọ̀ yàn lé, Ọlọ́run níbi dòyìn.
Àmín.
Ládàá ká nígbàgbọ́ nínú àdúrà àti ṣe dáadáa, Ọlọ́run níbi dòyìn.
Àmín.
Afáwa àṣìyàlá, ẹsẹ̀ tọdún yẹn sì tẹ̀mí.
Àmín.
Ẹsẹ̀ tọdún yẹn sì tẹ̀mí.
Àmín.
Tí ọba tó fi tẹ̀mí, ìdẹ̀ra tí ó pọ̀ yóò ti kún fún yín.
Àmín.
Téèyàn bá mọ nǹkan fálù lórí pé bẹ́ẹ̀ ṣe ṣètò yìí, odidi owó lẹ́nà kì í sábọ̀. Ọlọ́run ní wá tó fẹ́ dà níbi tẹ́ẹ̀rù tẹ́ẹ̀rù, Ọlọ́run tó fún yín.
Àmín.
Eléyìí ọ̀wá ní jásí ma.
Àmín.
Wọ́n dà Al-Qur'an al-azim.
Àmín.
Téèyàn bá wọ̀ tún wò sí láyé lónìí, yóò rí pé nǹkan pọ̀ ṣùgbọ́n kò kárí.
Nǹkan pọ̀ ṣùgbọ́n kò kárí.
Nǹkan pọ̀ ṣùgbọ́n kò kárí. Ẹ má jẹ́ parọ́ fún yín, owó ọ̀pọ̀ tó yí láyé tẹ́lẹ̀, gbogbo ẹ tí ń sì ń gbé ayé láyé nàmí nalẹ̀, wọ́n sì ní fàyàbalẹ̀. Lónìí owó pọ̀, ìfàyàbalẹ̀ kú. Gbogbo ohun tá a béèrè lónìí, àwọn èèyàn ọ̀dára wọn láàmú nítorí ẹwà tó báyìí rí, wọ́n sì rẹwà.
Allah.
Ẹ wo mùsíbà tó kálukú fúnra rẹ̀ lónìí torí kí n lè dùn wò, síbẹ̀síbẹ̀ àpá àwọn ẹni àná. Tí gbogbo wa bá yẹra wa wò lónìí, ohun tá à ń jẹ láyé lónìí ọ̀pọ̀, ó sì póríṣiríṣi ju tí wọ́n ń jẹ níjọ́ lọ. Tọ́ba ní kí nìdí tó fi jẹ́ pé tó o bá kọ́kọ́ jí, omi kọ́ọ̀bù kan lọ́kọ̀ mu, tó lóògùn tó lò, ó ní sọ́pílẹ́ǹtì á pè torí sí àkàlẹ̀ gbádùn. Pẹ̀lú bá a ṣe ń jẹ tá a mú tá a ń lò lóògùn lónìí, àgbádùn tó àwọn tí ń mu ní odò níjọ́.
Allah.
Kí ló yípo? Kí ni ọ̀jẹ́ bẹ́ẹ̀ mọ́? Kí ni ò rí bẹ́ẹ̀ mọ́? Àkọ́kọ́, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, àwọn tí ó ṣe oríire gan-an wọ́n ti gba wájú o. Tọ́rọ́kọ́bọ̀ oríire lèyí tá à ń tíra jùmọ́ra wa lọ́wọ́ yìí.
Allah.
Kọ́kọ́ kó sọ́kòtò rẹ̀ kó le, kò sí ẹni tọ́lọ̀ wò ṣe fún. Àfẹjọ́ máa ní kòtòkòtò. Ọjọ́ tí mùsíbà ti wọ ayé, òun lọ́jọ́ tọ́lọ̀ ti yọ ayọ̀ ọkàn kúrò lẹ́mìí kálukú. Ọyọ ọ̀nà ayọ̀ ọkàn, ọyọ kò lẹ́mìí àfa, ọyọ kò lẹ́mìí olówó, ọyọ kò lẹ́mìí ọba, ọyọ kò lẹ́mìí ọmọdé àtàgbàlagbà. Bí ẹnìkan ṣoṣo bá ní gbogbo ifọ̀ yìí, ó tún fẹ́ gba oṣù tì mọ́. Ohun tá a wá ní lójú wọn wá jọ pé dínkù, wọ́n wá jọ pé kéré, kò sì kéré, ó ń pọ̀. Àlùbáríkà wá yọ kó bẹ́ẹ̀, torí wípé ohun tèmi ní ọ̀nà wo ni mo gbà ní, ohun tí wọ́n ní ọ̀nà wo ló gbà ní, ohun tèmi jẹ́ tí wọ́n jẹ́, báwo la ṣe jẹ́? Ṣé tọ́lọ́hún ni? Àwọn olówó, ṣùgbọ́n ohun tí ń qualify èèyàn pé owó ni ò sí lára owó mọ́ lónìí. Kódà bí ẹ̀ bá kó 1 million débi nísìn láti fi sára kòkòrò yẹn lè nà tán tí ò ní bẹ́ẹ̀ bí ẹ̀ bá wọ bùtíkì bí láti aṣọ èèyàn kan kàn án.
Orúkọ lowó ní nísìnyí kò ní fálù mọ́.
الله.
Láyé ìjọ wọn bá lè tọ́ tán ní kọ́bọ̀, wọ́n ṣe gbogbo tó ẹ̀ wọ́n ṣe. Ṣé oòrùn ní Ọ̀yọ́ bí tí yọmọ ni? Àbílẹ̀ ní òṣù bó ti yẹ kó sùn. Èṣù lọ́lọ́ challenge Ọlọ́run kọ̀ọ̀kan.
حياكم الله.
Nínú àdìsí kùdìsí, ṣètọ́nù fúnra rẹ̀ ìbílísù, òun lọ́lọ́ ọba Ọlọ́run, ó ní wọ́n Ọlọ́run ọba mi.
قال إبليس يا ربي.
Èṣù ní wọ́n Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí mo ṣe fún ọ? Fúnra Ọlọ́run kan kọ́kọ́ káwọ́ mọ́ yàrá ìpè á láti bọ́ síbò. Èṣù dúró wájú Ọlọ́run báyìí láti challenge.
قال يا ربي.
Èṣù ní wọ́n Ọlọ́run ọba mi.
ليس أحد من خلقك إلا جعلت له رزقا.
Gbogbo ẹ̀yẹ wa tẹ́ dìde wá síbi Ramadan tafsir, Ramadan lecture yìí, tí ìbànújẹ́ bá ń bẹ fún yín lónìí, ọlá gbogbo àwọn àfáà tí wọ́n jókòó yìí, ọlá àdúrà mi bí lónìí, ìbànújẹ́ ayé rẹ̀ sì parẹ́. Ṣèǹtàn lànàtúláyà ni ó ní wọ́n Ọlọ́run.
ليس أحد من خلقك إلا جعلت له رزقا.
Èṣù ní kò sí ẹ̀dá kan tó ọ dá tí ohun tí ó jẹ, ohun tí ó mu, ohun tí ó ná, ohun tí ó lò, àtayé tí ó gbé, kò sí ẹ̀dá rẹ̀ kan tó tì wá sáyé tó fún ní ohun tí ó máa lò.
ومعيشة.
Kò sẹ́dá kan, èṣù ní sọ bẹ́ẹ̀ o, ó lóun mọ̀ ọ́, ara ní bá débẹ̀ ní ọ́, òye tí ìyàn lọ wájú kọ́ padà lẹ́yìn, èṣù kú dọ́lọ́hùn mà jù wọ́n lọ èṣù.
الله.
Èṣù ó sì tún kọ̀nfàmù bọ́lọ́hùn ṣe tó wípé kò sí nínú ẹ̀dá rẹ̀ tó dá.
جعلت له رزقا ومعيشة.
Ọ̀dà kí ló fà máa kàlá tàhálà wọ́n ti lẹ́ pé kí ló fà túmọ̀ pé ọlọ́wọ̀n ọ̀dà kankan nítorí lásán. Èṣù ní tóbi dórí kankan yín, ẹ̀yin lẹ̀ mọ ohun tí ń jẹ yọ wá. Kódà tóbi lórí àwọn ẹ̀dá tọ́lọ́hún dá tí ojú lásán ò lè rí. Àfi kẹ́ ẹ fi awò kẹ́ ẹ fi wò ó, àbí kẹ́ ẹ wẹjú kẹ́ ẹ fi rí wọn. Nínú èèyàn, nínú àlìjẹ̀nú, nínú dábà, ó ní kò sẹ́ni tó dá.
إلا جعلت له رزقا ومعيشة.
Kò sí ẹni tó dá tó fún ní ìsẹ̀mí ayé ẹ̀, tó fún ní ohun tí ó jẹ, tí ó mu, tí ó fi sáyé.
وما رزقي.
Èṣù wa ní fàmárìsì kí tèmi dà.
وما رزقي.
Ìwọ Ọlọ́run tó dá ìjẹ́ nínú tó ní ká mọ̀lẹ́kọ̀ ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú ọlá rẹ̀, tèmi dà. Ìwọ tó dá ilẹ̀ tó ní kọ́ máa wú koríko, kí inú ilẹ̀ ó máa dùn, kí inú koríko tí ilẹ̀ ń wù jáde ó máa dùn, tèmi dà.
وما رزقي.
Èṣù ní wọ́n tó dá ọmọ èèyàn pé kọ́ máa jẹun, ṣé ń gbò ní máa lọ kí ní jẹ gan?
وما رزقي.
Èṣù ní tèmi dà, ìwọ ló ń pín tèmi dà fi lé mi lọ́wọ́ Ọlọ́run.
قال عز وجل.
Ọlọ́run tí í ṣe bìkan tí èèbà bìkan jẹ́ ti tóbi Ọlọ́run.
ما لم يذكر اسم الله عليه.
Ọlọ́run ní èṣù ó ní ìwọ náà fẹ́ béèrè pọ́sọ̀ tiẹ̀. Ọ̀dà àní ṣàìfún ọ torí báwa ti ṣe ni. Kódà tẹ́yìn ẹ̀dá bá yàwó, àwọn kankan wà bọ́lọ́hún tí í ṣe ni. Bí wọ́n bá yàwó kò nítorí pé òun ò ṣe bẹ́ẹ̀. Kó ràn kó kárí ilé bọ́lọ́hún tí í ṣe ni. Kò nítorí pé apààyàn ni wọ́n kọ́ mọ̀jọ́ òrùn ọ̀ràn lọ́dọ̀ rẹ̀.
الله.
Kójú ọ̀rọ̀ kátẹ́kùn ọ̀fẹ́ kágbádùn bọ́lọ́hún tí í ṣe ni. Kò ní torí pé ó sì kà ní ọkọ pé ẹgbẹ́ atẹ́kùn jẹ rárá. Àwọn kankan wà bọ́lúwa mi tí í ṣe kò ní wà ìdáyé bọ́lọ́hún ò ṣe bẹ́ẹ̀.
الله.
Àyè wá wà ìdá wa tọ́lọ̀ wá so oore àṣekárí àràmánì rẹ̀. Ọwọ́ ajé kí kà ọ́ pọ̀ láyé. Ẹlòmíràn fún wa máa bẹ̀rẹ̀ wípé tó bá jẹ́ wípé kà tó ń ṣe Ọlọ́run bá wò ni tó yẹ kí wà yóò lówó mọ́ ni.
لا إله إلا الله.
Ẹlòmíín wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé torí ipá akin nítorí wò pé ìwà burúkú làwọn kọ́ la fẹ́ kọ́ lọ́hùn bínú ni. Sọ́sọ́ ọ yẹ kí wà yóò tún rí ṣe. Bọ́lọ́hùn tí í ṣe ni kò ní í ṣe pẹ̀lú bí wọ́n ti rí.
الله.
Ìwọ ló sọ pé mò ń lọ nísìnyí tó pé àti ẹ̀kọ́ bẹ̀yẹn mọ́. Ọlọ́run ti prógámù pé bí nǹkan ó ṣe máa lọ ní. Lé àwọn ọ̀rẹ́ mi lórí, lé àwọn ọ̀tá mi lórí. Nọ́mà Ọlọ́run ti tó. Ọjọ́ rẹ̀ ọjọ́ ta rẹ̀ kò nítorí ẹ̀ yọ bíréèkì kankan sẹ́yìn.
الله أكبر.
Èṣù ní kílẹ̀ Fèmí.
وما رزقي.
Èṣù ní kílẹ̀ Fèmí.
قال ما لم يذكر اسم الله عليه.
Ọlọ́run Ọlọ́run ní wọ́n èso o, gbogbo nǹkan téèyàn bá ti gbé kalẹ̀ báyìí tí ó bá ti dá orúkọ èmi Ọlọ́run sí, mo sọ ọ́ di nǹkan tiẹ̀ láyé.
الله.
Ìjẹ́ ìjọ tó bẹ̀rẹ̀ ilé kíkọ́, ìjọ forúkọ Ọlọ́run mi bẹ̀rẹ̀ kó o tó máa sunkún àkàntì?
الله.
Yóò forúkọ Ọlọ́run mi bẹ̀rẹ̀ kó tó máa sunkún àkàtì.
Ìjẹ́ tó tọ́ rẹ́ni tó wù ọ́ láti fẹ́, ìjọ ti orúkọ Ọlọ́run síwájú kó o tó máa sọ pé tí n bá mọ̀ pé báyìí ní òrì ni èmi yàgò ẹ̀, kó o tó máa gbé ọjọ́ tó pàdé rẹ̀ ṣépè
Yóò fi
الله.
pé I blame the day I know you, I blame the day I met you. Ìjọ forúkọ Ọlọ́run pàdé ẹ̀, ìjọ forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ìjọ forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ dé rẹ̀. Ǹjẹ́ tó o bá jí lójúmọ́ o tiẹ̀ sọ pé Ọlọ́run alhamdulilayi, mo bẹ̀rẹ̀ ọjọ́ ojúmọ́ tòní o. Kí ló dé tí sẹ̀mí ayé rẹ̀ wà ní sá balabala? Torí wọ́n ní gbogbo ohun tí wọn bá ti fọwọ́ kọ́ mi bẹ̀rẹ̀, mo bùn ún wọ èṣù. Tó o bá ti jí lójúmọ́ tó o dárúkọ Ọlọ́run, ayé èṣù ló lò nítọ̀hún.
الله.
Tó o bá tún ti fẹ́ sùn tó o dárúkọ Ọlọ́run, oorun tóun ìwà àtẹ̀sùn lẹ́jọ́ pín oorun èṣù ló sùn.
الله.
Ǹjẹ́ bẹ́ẹ̀ nínú tó o ṣe tó jẹ́ pé orúkọ Ọlọ́run mi ló fi bẹ̀rẹ̀? Èṣù fúnra rẹ̀ wá lọ béèrè pọ́sọ̀ rẹ̀ pé tèmi dà. Ohun tó mú èṣù tọ́jú ọ̀tá Ọlọ́run láti lọ béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́mọ̀ pé bí ọba tiẹ̀ fóun kò sẹ́ni tí ó fóun, tó mú èṣù lọ béèrè tiẹ̀. Aláǹtàzánà sí bákàmínà dùnìyà.
ولا تنس نصيبك من الدنيا.
Ohun tó mú èṣù lọ kílẹ̀ mọ́ra tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Látàzánà sí bákàmínà dùnìyà. Ẹ má gbàgbé àti kílẹ̀ mọ́ra tiẹ̀ o. Má ṣe ọjọ́ gbàgbé àti kílẹ̀ mọ́ra tiẹ̀ o. Má tijú gbàgbé àti ìtìjú ní ọ̀jẹ́ lómi òróore. Ẹni tó rò wọ́ yẹ kó fún ọ yìí, ohun tí ń kọjá lórí rẹ̀ pọ̀. Tí wọ́n bá ti yanu pé alájẹ ẹ má gbàgbé mi, yóò kọ̀nẹ́ẹ̀tì ìrántí rẹ̀ dá, ó sì yẹ kí n ṣe wọ́n lóore. Wọ́n máa pẹ́ ṣé ojoojúmọ́ kọ́ là ń ríra, ṣé kò yẹ kó ronú, kò yẹ kó wò fún mi, kò lè fún ọ.
الله.
Má fi ìtìjú gbàgbé ìpín rẹ látàzánà sí bákà.
لا تنس نصيبك من الدنيا.
Ẹ má gbàgbé ìpín tí inú ayé o. Ohun tó mú èṣù lọ béèrè ìpín tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Báwo wá là wá tó pé èyí tó bá ti wá ní rárá, àwọn kankan wà wá fúnra wa ládìde lálọ́ bá. Ọ̀rọ̀ ní ayé yìí jọ mi dàbí tẹlifíṣàn tí ò ní rìmúùtù. Ìwọ ló dìde ló change channel ẹ̀, ẹ change channel, ẹ change channel, ẹ tún nǹkan ṣe, ẹ tún nǹkan tò, ẹ túnra yín ṣe. Ìbàjẹ́ ọdún 10 tí wọ́n fi ń bá ẹ jà, túnra rẹ ṣe jáde tán. Ojú tíjọ́ ẹlẹ́mí wò ní 2010 ní ó ti yàtọ̀.
الله.
Jáde tán, yí nǹkan pọ̀, tún nǹkan ṣe, tún ìwà ṣe, tún ẹ̀kọ́ ayé ṣe. Jẹ́ kí wọ́n mọ̀ wípé jẹ́gẹ́jẹ́gẹ́ ẹjọ́ yẹn ó ti yàtọ̀. Jẹ́ kí wọ́n mọ̀ pé rádaràda ẹjọ́ yẹn ó ti yàtọ̀. Ìwọ náà mọ̀ pé Ọlọ́run kàn nífẹ̀ẹ́ rẹ ni àti orílẹ̀-èdè yìí ṣe rí. Ìwà àbàjẹ́ tó o ti hù kò yẹ kó o mọ̀ ti wà lẹ́wọ̀n.
الله.
Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ṣàánú ẹ pẹ̀lú bí community vicinity orílẹ̀-èdè ṣe rí, kì í ṣàṣegbé. Àfún ọ láǹfààní bóyá owó tiẹ̀ yí po. Àfún ọ láǹfààní bóyá ó tiẹ̀ yí nǹkan padà. As-sabiquna as-sabiqun.
والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم.
Ẹ tó kalẹ̀ wọ́n sọ̀rọ̀ kan fún wájú ọ ní iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀mí wa dọ̀tí, ẹ̀mí wa sì korò. Ọ̀dà sára lé, ọ̀dà sára ta. Gbogbo ntàkùránì sì kàkàlẹ̀ a sọ̀rọ̀ nípa sùkúrìbà, àwọn ará alẹ́ yín ẹ dá sí wọn, àwọn relative, àwọn neighbor ẹ dá sí wọn. Kò sí aburú tó dá o pàṣọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá saburú síta yóò gbà ládàá aburú, yóò gbẹ̀san aburú o. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kí ẹ̀san aburú ọ̀pọ̀ tó, aburú téèyàn bá ṣe sí ara alẹ́, ẹ̀san bẹ́ẹ̀ burú jù yìí téèyàn ṣe síta lọ.
الله أكبر.
Àwọn sábẹ́ lọ́ọ́ bá nàbí ìjọba.
قال رسول الله صلى الله عليه وسلم لأصحابه
Ẹ yóò bá nàbí lẹ́ẹ̀mẹ́ta léraléra. Ajísọ́gbà ọ̀rọ̀ ńgbọ́.
ما تقولون في الزنا؟
Ọlọ́wọ́ pa ilé. Alábi lọ́wọ́ àwọn sọ̀hábà ó ní màá.
تقولون في الزنا؟
Ẹ̀yin sàábẹ̀ mi, kí lẹ mọ̀ ní sìnà, kí lẹ mọ̀ Nípa sìná.
قالوا علمه الله ورسوله.
Wọ́n tó tá a mọ̀ nípa sìná, èyí táwa mọ̀ làwa mọ̀, ṣùgbọ́n àtànábì o àtọlọ́hun wọ́n sọ sìná déèwọ̀.
فهو حرام إلى يوم القيامة.
Wọ́n wà ẹ̀ṣẹ̀ ní láyé, ẹ̀ṣẹ̀ ní lọ́run kéèyàn tó sìná.
فقال يا رسول الله صلى الله عليه وسلم.
Ànábì bí wọ́n pé kí lẹ mọ̀ nípa sìná. Pẹ̀pẹ́ tá a bá bí wọ́n pé kí lẹ mọ̀ nípa sìná, ọ máa sọ oríṣiríṣi, bó ti máa sọ sádìyù lọ́mọ sọ kàmí, lọ́mọ sọ kàmí, lọ́mọ sọ kàmí. Ànábì ní kí lẹ mọ̀ àwọn ọmọ kankan o.
فقال رسول الله لا يزني الرجل بعشرة نسوة.
Ànábì wa ní. Ànábì ní sìná èèwọ̀ ní kọjá, ṣùgbọ́n kí ọkùnrin kan ṣoṣo kó sì máa béèyàn 10 ṣe sìná. Ọkùnrin kan ṣoṣo kó ní gẹ́fẹ̀ẹ́dì 10 ní haramu. Ànábì ní ó ṣe é gbọ́, ó ṣe é tẹ̀lé, yọ ẹ̀ṣẹ̀ ní ohun tí ń ṣe èèyàn náà o. Ànábì wa ní kéèyàn ó máa ṣe sìná pẹ̀lú obìnrin 10 àbí jù bẹ́ẹ̀ lọ, wọ́n ló sì tún ṣe é gbọ́.
أيسر عليه من أن يزني بامرأة جاره.
Ó ní kéèyàn ní gẹ́fẹ̀ẹ́dì 10 jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ ni o. Ànábì ní ẹ̀ṣẹ̀ yẹn tó wà máa ń wọ̀, ó ṣe é gbọ́, ó burú fún ará àdúgbò tí ń bá ń báyàwó ará àdúgbò sùn.
الله.
Ànábì ní kọ́ ọ máa gbá àwẹ̀.
Ó máa tó wí ta. Kò máa gbá òkú lọ.
Ẹ̀ṣẹ̀ náà ni o, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wá burú pátápátá, ẹni tó ń kí
Ẹsẹ̀ ní o. Ẹni tó ń kí.
tó ń kí ọkọ rẹ̀, ó ń kíyàwó rẹ̀, ó tún kí wọn pé wọ́n mọ́.
Ó ń kí ọkọ rẹ̀. Ó tún kí wọn pé ewu ọmọ.
Àá ìwọ ará àdúgbò ọwọ́ àmọ́ iye àsìkò tíyàwó oníyàwó ṣe nǹkan oṣù.
Ó sì ń fọyàwó lẹ́nu.
Wípé a mọ̀ pé ó parí ọ̀tọ̀ la sáà ríra ìyàwó ní ìyàwó ará àdúgbò.
لا إله إلا الله.
Àdúgbò bá.
Ànábì ní ó burú fún ọ, ìwọ tiẹ̀ sórí pípa pátá ni.
الله.
Èèyàn tí ń gbà àwẹ̀ ẹ̀ṣẹ̀ ni o, ṣùgbọ́n tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wọ́n lè pé ẹwẹ̀ fún kọ́ máa lọ. Ẹyọ ọ̀kan ni wọ́n ṣe o, ọ̀daràn.
فقال ما تقولون بالسرقة؟
Jẹ́mọ́, ohun tí fi kọ́ wa ni pé ẹ má bàjẹ́ lé. Bí ilé báyìí ti lè kú ò bá ní bí ilé san bí ọ̀sán, àwọn ní ẹ̀wù. Ẹ jẹ́ kí good ideas kó jáde láàárín yín àtàrà àdúgbò àtàrà alẹ́.
الله.
Gbogbo àwọn mẹ́kẹ́ lọ́wọ́ lónìí, kò sí ẹni tọ́lọ̀ òun yàn lọ́wọ́ rẹ sí. Ọ̀kánjúwà ní pa ọ́, èyí tó ní lọ́wọ́ yìí náà tó jẹ́ ó tó tà.
الله.
Ẹjọ́ kan wọ́n sọ̀kalẹ̀. Tá a bá fẹ́ live, we should live a fulfilled life. Kò dìgbà tá a bá tó lówó, bẹ̀rẹ̀ ká gbègbè sí ayé tí ó tó kága. Ọlọ́run tó fún mi, ohun tí mo ní tó mi, ohun tó o ní lè má pọ̀, ṣùgbọ́n kó tó ẹ̀. Gbogbo wa kọ́ là á ní ohun tó pọ̀, ṣùgbọ́n ká bẹ lọ́wọ́ pé ohun tí mo bá ní kí ó tó mi. That's a fulfilled life. Ayé pé ǹjẹ́ ohun tó o ní tó ẹ, ǹjẹ́ nǹkan tó o jẹ́ só tó ẹ. Tó o bá ti wà nípò pé gbogbo ohun tó lọ sí fún ọ yóò tí ì tó ọ, wàhálà ayé ni ó pa ọ́.
الله.
Ibẹ̀ nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run nìkàndínlá tọ́lọ́hún dá tọ́jẹ́ wípé torí kọ́lọ́hún ọ̀kọ́jú oore sọ́dọ̀ wọn ni wọ́n fi dọ̀tá Ọlọ́run. Làwọn fi gbà pé kò sọ́lọ̀ torí pé kò pa wọ́n lẹ́rìn, kò dùn wọ́n nínú, kò ṣàánú wọn, kò tó rá láàánú sí wọn. Ǹjẹ́ òní kò ṣàánú wọn, Ọlọ́run kò tó rá láàánú sí wọn, Ọlọ́run ò ṣe wọ́n lóore, kò tún jẹ́ wọ́n rọ́ lóore.
الله.
Làwọn fi wá dọ̀tọ̀ Ọlọ́run pé wọ́n á gbé ẹgbẹ̀rún Ọlọ́run ẹ̀rú ta lè wọ́n bá ìyàwó ní kùnrin jẹun tó bì lọ.
لا إله إلا الله.
Ẹ̀dá ni wọ́n. Àwọn ẹ̀dá kan sì wà torí kọ́lọ́hún kẹ́ wọn ló dé wọ́n dọ̀tá Ọlọ́run. Tẹ bá ní ó kírun lókè, ṣé torí kó fẹ́ jẹun ló ń bá lọ kírun? Ọlọ́run kẹ́ àwọn kan, ìkẹ́ òun lọ́fọ̀nà iná hàn wọ́n. Ọlọ́run bùkún àwọn kan, ìbùkún yẹn ló sọ wọ́n dọ̀tá rẹ̀. Ó dàrú mọ́ wọn lọ́wọ́, èṣù dàpọ̀ mọ́. Ìjẹun tọ́lọ́run fún ọ sí èṣù ò tí ì dàpọ̀ mọ́.
الله.
Èyí tá a fi kẹ́yìn ọ̀rọ̀ ká lè ṣàdúrà níwájú bàbá mi àgbà nàgbà yẹn
دام الله حياته.
àti gbogbo àwọn àfáà mi tó lókun. Ìlú kan bẹ nínú ìtàn, Ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n lọ Mọ́kà. Ẹ̀ẹ̀kan ni wọ́n lọ Mọ́kà láàrin ọdún 3. Wọ́n dáwọ́ pé hajj lọ́dún yìí nísìnyí, tá bá lọ lọ́dún yìí, wọn ò ní lọ lọ́dún tí ń bọ̀, ó tún di ọdún tí ń bọ̀. Ìlú náà jẹ́ ahéré àbà oko. Wọn ò wá lówó. Àwọn arúgbó ni wọ́n máa ń lọ Mọ́kà nílùú náà. Wọ́n wàá dá owó, gbogbo aráàlú ni wọ́n wàá dá owó. Wọn kì í wá fẹ́ nira wọn lára wọn àfẹ́lá owó tí wọ́n fi lọ Mọ́kà lọ́dún 2 lónìí ẹja máa dá díẹ̀díẹ̀. Tí wọ́n bá wá dá, wọ́n wá wo àwọn arúgbó tí ò lówó tí ò lè ṣiṣẹ́ pé ẹ̀yin ẹ̀ lọ́ọ́ fojú kan ilé Ọlọ́run. Nígbà táwọn náà bá fi dàgbà, àwọn tí wọ́n da owó tiwa náà, èèyàn kan ò ní máa ṣe kọ́lọ́ wọn máa dá padà fún. Kódà táwọn tó ṣe fún ọ̀bá mọ̀ láàrú nínú ní kò jẹ̀sà
جزاء ولا شكورا.
Wọ́n wàá yan ọmọdé kan tí wọ́n àbí ọ̀dọ́ wípé àyè bá àwọn wọn fẹ́ jẹun, wọ́n fẹ́ mu, máa hẹ́pù wọn. Wọ́n wá dá owó ọdún kan, owó wa gbé èèyàn mẹ́sàn-án. Wọ́n wá fi ọ̀dọ́mọdé kan, wọ́n fi tì í, wọ́n fi tì wọ́n, ó sì tẹ̀ wá pé lídìí wọn lọ Mọ́kà, wọ́n bá wọn gbé báàgì, wọ́n bá wọn tẹ̀lé wọn. Wọ́n wá dé Mọ́kà, wọ́n gàràfà, wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú aṣọ hara, pẹ̀lú aṣọ ìhàmù rẹ̀, ó ti yá wọn àti bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ Mọ́kà rọrùn tí ó lọ, tí ó dé, tí ò ní kọsẹ̀, tí ó sì sí àṣepé. Àti Travel and Tour under the leadership of our amiable chairman CEO Mutiu Badmus Ọláwálé, ẹ wá sanwó hajj, ẹ sanwó umura sí Àti Travel and Tour and guarantee your safety. Wọ́n á dáwó, wọ́n tẹ̀lé wọn. Ọmọdékùnrin tó tẹ̀lé wọn yìí, nígbà wọ́n sọ̀kalẹ̀ Àràfá nínú aṣọ ìrámù yẹn náà, ọwọ́ sùn, ọwọ́ alálàá. Ṣé o? Ọwọ́ alálàá lójú àlá òun pé àwọn màlẹ́kọ̀ Ọlọ́run dúró báyìí níwájú Ọlọ́run, ó dúró sàgìrìtì. Ohùn kan wá wá bí sọ́ọ̀tù láì tààrà àbí lójú àlá yẹn ní gbọ́ ohùn Ọlọ́run. Pé Ọlọ́run kí fọ́dà fáwọn màlẹ́kà pé èèyàn tó ṣe ájì ní ọdún yìí tí wọ́n sọ̀kalẹ̀ Àràfá lónìí, wọ́n tó mélòó? Àwọn màlẹ́kà ní iye báyìí ni wọ́n lẹ́gbẹ̀rún, iye báyìí ni wọ́n lọ́gọ́rùn-ún, iye báyìí ni wọ́n ní mílíọ̀nù, iye báyìí ni wọ́n léèyàn, iye báyìí ni wọ́n lájẹ̀dánú. Ọlọ́run wá pàṣẹ pé gbogbo ẹni ó wá Sàràfà yẹn o, òun ò ní gbà tẹ̀lé kankan.
La ilaha illallah.
Òun ò ní gbà gbogbo àwọn tó wáyé wọ́n ṣe é ọwọ́ wa nù. Tó bá tiẹ̀ wá kà kó wọn bá gba tèèyàn kankan, òun ò ní gbà tèèyàn mẹ́jọ lọ.
La ilaha illallah.
Inú mílíọ̀nù, inú táwọn lọ́ba jí irú aláwo ni àwọn aláàbẹ̀ yẹn làjọ kọ̀ọ̀kan wọn bá bí ajọ́ fi bọ́jú. Ọba tó sùn padà, ó tún lálàá o wípé ìgbà yẹn nìkankan àfihàn mẹ́jọ. Ọba sáré lọ bí tàwa, ọba lọ tàwa fọ Ọlọ́run wípé wọ Ọlọ́run, aráàlú wa kò sí garanti pé èèyàn lè wá Mọ́kà lẹ́ẹ̀mejì láyé nílùú wa, torí pé ẹ̀ẹ̀kan lọ́dún 3 là máa ń rówó dá tá a yẹ èèyàn. Gbogbo aráàlú ayé èèyàn mẹ́sàn-án kí wọ́n wá Mọ́kà lọ́dún yìí tí wọn ò tún lè wá mọ́ tí wọn torí kò lè kàn wọ́n lọ́tọ́ dáwọ́ bá wọn míì. Ìwọ Ọlọ́run bá lò ní gba tẹnì kankan, ṣùgbọ́n o ti yú àwọn mọ̀lẹ́kọ̀ọ́ gba tèèyàn mẹ́jọ. Ọlọ́run dákun, àwa mẹ́wàá la wá nílùú wa, arúgbó làwọn yìí. Tó bá jẹ́ pé tòun bẹ nínú ájì tó ń gbà nínú mẹ́jọ, dákun báwọn fi dín tàwọn aráàlú kó di mẹ́sàn-án.
La ilaha illallah.
Dákun Ọlọ́run má gbà tòun.
La ilaha illallah.
Ọ̀dọ́ lòun, òun sì lápá ṣiṣẹ́, òun sì rẹ́sẹ̀ wálẹ̀. Á tó bá jẹ́ pé tàwọn aráàlú yẹn bá ní mẹ́jọ, ó pé èèyàn kan. Tó bá jẹ́ pé tòun wà nínú ẹ̀ tó gbà, á má gbà tòun mọ́, báwo fi dín tàráàlú òun.
La ilaha illallah.
Ó tà wá fọwọ́ ńlá àwọn ọba sùn. Nígbà tí ó sùn, àwọn àlejò bá tó dúró. Ọlọ́run ní kílẹ̀ lónìí àwọn alálàájì náà ni Ọlọ́run láti yí ẹ̀mí wa kù. Ẹ sọ wípé ẹni ó ṣe ájì yẹn tí ò ṣe é déédéé, mo gbà á.
Allah.
Ẹni ó ṣe é tó ṣe é tó pé, mo gbà á.
Allah.
Ẹ wá bá mi fún wọn ní ládàá ájì tó pé ẹyọ kan. Ẹ wá fún wọn ní ládàá umura 41 41 fẹ́ yàtọ̀.
La ilaha illallah.
Tó bá jẹ́ wọ, tó bá jẹ́ mi, kódà tọ́lọ́run bá sọ pé èèyàn méjì Òun táwọn Ọlọ́run tèmi ní kẹ́ ẹ kọ́kọ́ ṣe òkú.
Èmi ní ká kọ́kọ́ ṣe.
Èmi ní ẹ̀kọ́ dábẹ́ òun má tẹ́ kankan lọ, èmi nọ́mbà wà.
Èmi nọ́mbà wà tẹ́ kọ́kọ́ mú.
Mo fẹ́ kọ́ ọmọ lónìí, gbogbo ẹni tó bá dà á lẹ̀, Ọlọ́run ní ọba ká. Àwọn àsìkò kan wà, ó gbé tiẹ̀ kalẹ̀, ọ̀ràn táwọn èèyàn, Ọlọ́run ó wà fún ọ ní rìsọ́ọ̀tì. Tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan ní ń bá ọjà. Ọlọ́run òróró ẹ̀mí rẹ Ọ̀yọ́ kankan lẹ̀ fẹ́ lòmíì. Ọ̀fẹ́ kó gbogbo ẹ̀ ọ̀nà tó bá yẹ kó ọ̀fẹ́ kó gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ní ọ̀pá ọ́. Ṣùgbọ́n wọ́n tọ́ bá lẹ́mìí wípé lábẹ́ bó tilẹ̀ ń kórè, Ọlọ́run ṣe fún mi kó o tó ṣe fẹ́ nìyí náà tiẹ̀ ò ní ta láéláé Ọlọ́run ti máa ṣe lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́ba ní wàdùwàdù yóò bára wájú fọwọ́ tì ní o. Hadhihi tadhkira liman sha'a minkum an yastaqima wa ma tasha'una illa an yasha'a Allah rabbul alamin. Ẹ tẹ́wọ́ ẹ jẹ́ ṣàdúrà fún yín.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́ yín. Ẹ̀yà lọ́tọ̀ọ̀tọ̀, bàbá àfa àgbà fẹ́ ṣàdúrà fún wa báyìí.
Ohun tí kálukú bá fẹ́ lọ́dọ̀ ọlọ́kọ̀ tọrọ ẹ̀.
Òun tẹ bá fẹ́ bèrè lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá àgbàdo bẹ ní ẹ̀mí yóò kọ̀.
Àmín.
Bàbá mi àti yàrá wọn ti fún múra wọn múra tẹ́lẹ̀sì àwọn àlẹ́ àti kíra yìí.
Tó o ti tẹ́wọ̀ rẹ o.
Àlẹ́ àti
Lọ́tọ̀ọ̀tọ̀ báyìí bọ́lọ̀ sọ̀rọ̀.
Àti tẹ́wọ́ dáadáa.
Ní ọlọ́run.
Sọ fọ́lọ́hún pé wọ́n ṣe mí lára ẹ̀yìn àgbo.
Ọlọ́run má ṣe mí lára ẹ̀yìn agbo.
Bí Pasuma dé ní sinimá lẹ́yìn àgbo làwọn fẹ́ jókòó. Á ní ọmọ bọ̀ wá tó bá lóun ọ̀wá gbogbo wa lóun pàtà á lọ bá wọn ní á sọ ẹ̀yìn odi wájú fún un.
Nígbà tó lọ́wọ́ ṣe wọ́n lára ẹ̀yìn.
Bí bọ́lá ti tó kẹ́lẹ́ o, ẹlòmíì ò wọ́n ní kó gbàdúrà ó béèrè aago 12 sọ fọ́lọ́hún tó fẹ́ fàyè dà.
Máa bèrè plasma mọ́.
Ẹ yọ máa béèrè Samsung phone.
Máa bèrè fóònù 70,000.
Oṣù mi ọ̀.
Samsung phone yìí àdúgbò bá wọn lò ó.
Nígbà tó bá jábọ́ ló kà wọ́n lé ní.
Wọ́n ní Ọlọ́run tó wà kọ́kọ́dù Ọlọ́run.
Bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Ẹ dà ní ẹ̀ dáadáa.
Dàní ẹ̀yà lọ́tọ̀ọ̀tọ̀.
Ìwọ náà bèrè lọ́dọ̀ Ọlọ́run. Àṣeyọrí ló fẹ́.
Ọ̀yà kálukó béèrè ká márùn-ún tí ò jọra wọn ẹ̀yọ̀ dá wọn.
Márùn-ún tí ò jọra wọn bọ́lọ̀ sọ̀rọ̀ nísìnyí. Nǹkan márùn-ún tó kún ọ lójú jù tí ò jọra wọn.
Tó ń fẹ́ kọ́ lọ́wọ́ ó ṣe ní wàràwàrà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ máa sọ fọ́lọ́ báyìí.
Àfáàtì àlẹ́ láti lé ẹ máa sọ ní.
Ẹnìkan ò lè bá lára wọn kó dàbí alára.
Igbákejì alága ní ikọ̀ Akínyìn.
Gbogbo bí tó bá pọ̀.
Bàbá mi dáadáa olú Mọ́ndé.
Máa bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Ẹ̀dà ní ẹ béèrè kan márùn-ún.
Márùn-ún Máa pàṣẹ fọ́lọ́ lásìkò yìí.
tó lọ́wọ́ fi ta yín lọ́rẹ. Kò lè bọ́lọ̀ láti ṣe àfákàyé bí gbogbo.
Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi.
Ẹ ṣe program látẹ̀kọ́.
Bọ́lọ̀ sọ̀rọ̀ fa márùn-ún tí ò jọra wọn. Ó dàbí lónìí.
Lílá bí number one. Ọlọ́run ní yẹ kọsẹ̀.
Ọ̀ bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Abára ni òkè òkè lẹ́nu.
Lónìí tí mo fojú kà mí Ọlọ́run márààrún mi Ọlọ́run kó lọ ní àṣẹ.
Ẹ̀dà ní fati àlá. Bàbá ní fati àlá ẹ máa sọ oríire lọ.
Máa sọ ilé lọ tiẹ̀.
Ajá tó wá sí. Pàṣẹ wàdà ẹ fẹsẹ̀ kan débi. Ẹ bá dájú náà dé náà kakọ pàṣọ bí àwọn afa àti sílẹ̀ kan. Èèyàn tó bá lẹ́tọ̀ọ́ sàdúrà á sì fún mi. Pàṣẹ wàdà ẹ fẹsẹ̀ kan débi. At 54 ló
Bàbá tí ó dàgbà jù.
Wọ́n ti 54 lóbi October ní November 27.
Bàbá ti lo 250.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ.
Alhamdulilah.
Tó bá jẹ́ pé nǹkan kan ni èmi wà kọ́ Ọlọ́run náà lọ́ mọ̀. Ẹ̀yin gan Ọlọ́run náà. Ọlọ́run náà.
Ọlọ́run ní.
Ọlọ́run.
Ṣé wọ́n ta ní ẹtì ẹ lọ àbó òròjọ́?
Ẹ dúró lórí kékeré báyìí.
Ẹ̀dùn olóògbé bàbá àgbà mi Ọlọ́run.
GG GG Dolce Gabbana. Ẹ ìdílé fẹ́ wọ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n kó yìí sí mi lẹ́sẹ̀.
Ọ̀rọ̀.
Ọwọ́ Dolce Gabbana èmi ọwọ́ Louis Vuitton.
Àwọn tó mọ bó ti ń lọ́nu ayé lọ. Wọ́n máa ṣàṣọ agídí tiẹ̀. Ò ní kú olójú kan.
Àlùbáríkà àwọn lílá bí èmi àti Pàṣọ fẹ́ràn àwọn àbúkọ. Láì wọ́n sì ní respect. A sì jọ wọn fi àwa sakọ, àwọn fi àwa ṣeré. Bùkátà tó pọ̀ lẹ̀, èèyàn lè bára wí Pàṣọ dé. Wàláì bí Pàṣọ bá jẹ́ àfáà ní àfáà tí ó ní owó tó nínú aláàfáà kò fẹ́ sí. Torí kéèyàn kàn máa wùyàn kọ́ kàn ríyàn kọ́ kàn máa wù ọ́ láì Ọlọ́run ní máa ń parí rẹ̀ fún yàn. Ọlọ́run lè bínú sí i.
Àmín.
A sì ní àti ẹ̀ka fún Pàṣọ. Dàníyàn márùn-ún tiẹ̀.
Máa dàníyàn márùn tiẹ̀ ti pàṣọ láàyè
A sì ní àti ẹ̀ka fún Pàṣọ wọ̀dà.
Ee.
Lẹ́yìn yẹn kó wá sí fatia ẹ wàá mú wá àdúrà wa ẹni Ọlọ́run bá fún.
Ẹ̀ńtọ́lọ̀ ń bá fún Ó dìde fúnra rẹ pé márààrún tèmi ọlọ́pọ̀ lọ bí àṣẹ.
Ẹ wọ́n bọ̀ sí báyìí, ọ̀yà jókòó báyìí, wọ́n tẹ ọmọlẹ́ ọ̀rọ̀ bá fẹ́ mú àdúrà wa.
Ee, ti pàṣọ làwọn afá yanjú.
Kábíyèsí.
Ọlọ́run yanjú tèmi náà.
Ẹ máa sọ oríire lọ́dún.
Àmín.
Pẹ̀lú òkú ọlọ́.
Àmín.
Agbọ́dà ní àmárùn tiẹ̀.
Bọ́lọ̀ sọ̀rọ̀ márààrún tí ò jọra wọn.
Àtàkà fati àtẹ̀mú ẹ̀mí àti pàṣẹ lájọ lóbi.
Ee.
Kẹsàn-án wà dùn pàṣẹ ní wàá ṣe vote of thanks on behalf of àfàwà àti àwà.
Masha Allah.
Bàbá Adamu ní wàá kí àyókù.
Wàlá. Farabalẹ̀ kó jòkó dáadáa.
Bàbá mi ní ṣe ọgbọ́n àníyàn táwọn èèyàn dà lábẹ́ àṣẹ gbígbàdúrà tọ́lọ̀ fún yín tó ti rí bẹ́ẹ̀.
Bàbá wa gbà, bàbá ní òkìní bẹ́ẹ̀.
Pẹ̀lú ògbó Ọlọ́run ọlá ewu orí. Aṣọ ọlọ́pọ̀ ẹlòmíì mẹ́wàá ṣe bàbá ní ọ̀rọ̀ wa lágbára ọwọ́ Ọlọ́run.
Bàbá ló ti rí bẹ́ẹ̀, ò ti ṣe bẹ́ẹ̀. Àmín.
Ọ̀nà tó dí mọ́ ọkọ ló ti là látọ̀. Lẹ̀kùn tó tì tó rí bí gbà tó rí bí gbé gbà wọ́n lọ́nà rẹ ti là látọ̀. Gbígbàdúrà lẹ̀sọ́ àfa wọn lọ bàbá ní gbogbo àwọn àfa gbígbàdúrà ọlọ́wọ́ jẹ tiwa. Ọ̀yà kádà ní ẹ̀rọ dáadáa ẹ wá bọ́ sí iná àti iná fún àdájọ́ wa pàṣẹ wọn.
Iná àti iná ti pàṣọ rèé.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwa kàfáàtì àti ẹ̀ àdúrà wa ẹ fọ́
Àmín. Fati àti mara.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.